Tó mo kí wa o, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Láìpẹ́ yìí ni mo gbọ́ ọ̀rọ̀ tí Bishop Adéyẹmọ Adésínà sọ, tí wọ́n sọ pé àwa ẹ̀yà Yorùbá, inú ìdílé Ísírẹ́lì ńlá ti jáde wá. Wọ́n wá fi tì sí ara ọmọ karùn-ún Jákọ́bù ní Genesis orí 30 ẹsẹ̀ 18 tá à ń pè ní Ìsíkárì. Wọ́n lòun ni bàbá ńlá wa Yorùbá. Ẹ gbọ́, Jákọ́bù yìí, ta ni bàbá tiẹ̀? Isaac. Ta ló bí Isaac? Abraham. Bó o tiẹ̀ lọ́rọ̀ àwọn ọmọ Jacob jẹ́ tí wọ́n fi wá di pé wọ́n di Israeli. Jacob là ń pè ní Israeli nínú Genesis orí 32. Nígbà tí ó bá èèyàn àti Ọlọ́run jà ńlá pè ní láyé ọkọ̀ ìpadà sí Israeli, táwọn ọmọ ẹ̀ sì ń jẹ́ orúkọ rẹ̀. Èyí ni wípé Isaac kì í ṣe Israeli, Abraham kì í ṣe Israeli. Ṣùgbọ́n ìgbàgbọ́ wa ni wípé Abraham ó lọ sí ilẹ̀ Egypt, Joseph lọ sí ilẹ̀ Egypt, ó sì mú bàbá rẹ̀ Jacob lọ sí ilẹ̀ Egypt. Ìyún ni wípé ṣáájú bàbá tó bí bàbá rẹ̀, ìyún Abrahamu, ṣáájú ká tó bí Abrahamu, ìní ilẹ̀ Egypt ti wà, tó sì jẹ́ Áfíríkà ti wá ń bì. Lọ́wọ́ ọ̀sàlẹ̀, ìtọ́jọ́ yé wa yí pé Ethiopia ń bẹ, Eritrea ń bẹ, Sudan ń bẹ. Bó o wá ní Ilé Ifẹ̀ ṣe jẹ́? Ṣé lóòótọ́ tiẹ̀ lolùkọ́ àgbà máa ń sọ yí pé Ilé Ifẹ̀ ti wà lé ní 5,000 ọdún 7 sẹ́yìn, lẹ́yìn tó ṣe pé ìtàn Abrahamu sí ìgbà tá à ń sọ yìí kò tí ì ju bí 3,000 ọdún lọ, kò tó 4,000 ọdún? Bó o wá ló ṣe wá jẹ́ o tí Ilé Ifẹ̀ tó ti wà ṣáájú ká tó bí Abrahamu, tí ọmọ rẹ̀ yóò ṣe wá jẹ́ pé òun ló wá bí àwọn ẹ̀yà wa ní Ilé Ifẹ̀? Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú. Etí tá ẹ fi wò ó, etí yín ò ní di, ojú yín ò ní fọ́, ojú ayọ̀ lẹ́ẹ̀ fi wò ó. Ẹ tún farabalẹ̀ kẹ́ wá gbọ́ iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ kí tiẹ̀ ní àwọn ọ̀jọ̀gbọ́n ńláńlá sọ nípa irú àwọn àlọ́ báyìí. Kì í ṣe pé bíṣọ̀bù ò lè sọ̀rọ̀, kódà wọ́n kọ́ ní ìwé ni, àmọ́ ká ṣọ́ra nípa ìtàn tá a mọ̀ sọ. Àwọn professor of history ń bẹ, kí ni wọ́n sọ nípa ìpìlẹ̀ ilẹ̀ Yorùbá? Mo sì máa ń sọ fún wa, kìí ṣe ayé Odùduwà ìní àwọn ọba jíjẹ bẹ̀rẹ̀ ní Ilé Ifẹ̀. Àti jẹ ọba 97, 97 king ṣáájú kí Odùduwà ó tó dé. Ghost DNA tí wọ́n ṣe ó ń faramọ́ yí pé àwọn ẹ̀yà Ilé Ifẹ̀ ti wà ṣáájú àwọn Ísírẹ́lì tí ò rújú, tí ò rújú. Mo sì sọ fún wa, agbárí òkúta gbé jáde ní ihò eléérú ní ìpínlẹ̀ Ondo tó ti lè lò ní 10,000 ọdún, 10,000 years, nígbà tá àti ẹ̀ tí ì bí Abraham rárá. Ìní pé tá a bá fẹ́ sọ̀tàn, ọ̀tọ̀ ní ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀tọ̀ ní ọ̀rọ̀ ìmọ̀, ọ̀tọ̀ ní ọ̀rọ̀ irinṣẹ́, ọ̀tọ̀ sì níṣẹ́ tọ́lọ̀ ń fún kálukú. Ẹ má jà á dàpọ̀, torí wípé àwọn tí wọ́n ń gbọ́ wa, wọn ò kú lórí, bẹ́ẹ̀ sì làwọn tí wọ́n ń gbọ́ wa, wọn ò fọ́ọ̀fù gbé mu. Ẹ kú ojú lọ́nà ìtàn ńlá ìran Yorùbá nínú Bíbélì. Ààrẹ òpìtàn yín náà ni o, Olóyè Lájí Abbas, ààrẹ òpìtàn àkọ́kọ́ ní ilẹ̀ Yorùbá. Ẹ ṣé gan ni.